Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí ò, ẹ̀yin ọmọ aládé. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ọba Olúwo tún ni o. Ọba Olúwo ló tún gbèsè ẹ̀ dé. Nínú fídíò tí mo fẹ́ fi wọ̀nyí yìí, àwọn ará ìlú Ìlọrin wọ́n ti wọlé sí ilẹ̀ Ìwó láwọn Fúlàní ìlú Ìlọrin. Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa fún fídíò tí mo fẹ́ play fún yín yìí. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín náà pé gbogbo nǹkan tó bá ń lọ jákèjádò àgbáláyé, ní pàtàkì ní ilẹ̀ Yorùbá, la máa mú wá sí tí ìgbọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ mi, abala ẹgbà yìí ẹ̀wò náà la ṣe wà, ẹ bá wa dá sí i. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí ọba Olúwo sọ nínú fídíò yìí, torí pé ẹ báwọn kan bá ń sọ pé nǹkan tó ṣe ó dára, àwa tá a mọ̀ pé ohun tí ọba Olúwo ń ṣe tí ò dára, a gbọ́dọ̀ dákẹ́ náà. A gbọ́dọ̀ máa sẹ́, a gbọ́dọ̀ máa sọ ní gbogbo ìgbà wípé ohun tó ń ṣe kò bójúmu. Àwọn ará ìlú Ìlọrin ti bẹ̀rẹ̀ sí ní wọlé sí ilẹ̀ Ìwó. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà nǹkan kan máa ṣẹlẹ̀ nílùú Ìwó yẹn tó máa ní agbára gan, pẹ̀lú bí ọba Ìwó ṣe ń bá lọ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ẹ wo fídíò yìí.
Láti ìlú Ìbàdàn àwọn nù. Ẹ bàbá, ẹ jẹ́ kí bàbá olówó rí yín.
Àti mọ̀ ní àdàrà tẹ́lẹ̀.
Alhamdulillah. Ẹ bá ti jọ wá sí, ẹ bá ti jọ wá sí Islam, kò ní mọ́ pàdé bàbá wa tó ló wá sí làwọn náà. Bàbá wa àgbà, bàbá wa Professor Abdulgani Abdulhamid Akorede Agbárígidoma láti ìlú Ìlọrin, bàbá nù.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ àwọn ọmọ kékeré bàbá àbáwá Dr. Abdullateef Abdulaziz Aniyan láti Ẹ̀rìn Ọ̀ṣun nípínlẹ̀ Ọ̀ṣun bíi bàbá. Bàbá wa Dr. Abdulmajid Salawudeen láti ìlú Ìbàdàn, Dr. Abdulmajid Salawudeen láti ìlú Ìbàdàn náà wà lẹ́jọ́ yín nù. Dr. Abdulrasheed láti ìlú Ọ̀yọ́, Abdulrasheed Abdulaziz Ògbómọ̀ṣọ́ láti ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa ọ̀sẹ̀ àti Dr. Samati Dr. Muhyiddin Salawudeen tí wọ́n jẹ́ mufti gbogbo Ògbómọ̀ṣọ́, àwọn ọwọ́ ọ̀tún máàmù Ògbómọ̀ṣọ́ nù àwọn nù. Aha, mo tún wá gbèfò bàbá wa ustaz wa bàbá Sheikh Kamil Mashood, ọmọ bàbá wa Lánrewájú Adépọ̀jù, ẹ dìde jẹ́ orí yín. Bàbá wa bàbá Sheikh Hasan Taiwo Tijani láti ìlú Ìbàdàn. Bàbá wa tí wọ́n wá gbádà ológun ní o, military ní o. Bàbá wa Colonel Salman ìta ẹ̀kọ́ wájú bàbá wa jẹ́ wọ́n ní bàbá. Bàbá wa Colonel Salman Adébáyọ̀ Agboluaje, retired láti ìlú Ìbàdàn.
But not tired.
Retired not tired. University Ìbàdàn làwọn náà ti jáde tipẹ́tipẹ́. Àfa ńlá ni ẹ o, bàbá nù. Bàbá wa àgbà ó wá àṣẹ àgbáyé, bàbá wa Fọdúlá Sheikhina Ahmad Abdulkareem Eléyìnrin láti ìlú Ìbàdàn. Wọn làwọn tí wọn ti recognize bàbá tí wọ́n ti gbúrò. Bàbá wa Fọdúlá Sheikh Ali Abdulaziz Ọ̀ṣọ́balájé láti ìlú Ìbàdàn. Bàbá wa Abdulrahim Ọláìwọlá láti Dada láti ìlú Ìbàdàn. Bàbá wa náà wà lẹ́jọ́ yín pàtàkì, Fọdúlá Dr. Abdulrafi Adisa láti ìlú Ọ̀yọ́ Aláàfin. Bàbá àwọn ìsàlejò yìí nínú àwọn bàbá ṣẹ́gi náà wàlá Dr. Daud Abdulbaki Albadi ẹ̀rọ kìló.
Pé bàbá wa Olúwo kò ṣe é wó.
Bàbá wa Olúwo kò ṣe é wó, àwọn nù Olúwo ṣe é wó. Bàbá wa Dr. Bàbá wa Maruf Sheikh Maruf Asukari láti ìlú Ìbàdàn. Bàbá wa àgbà tí wọ́n jókòó yìí, bàbá wa fọdá Dr. Bashir Adelani Ọlọ́nṣogbo láti ìlú Ìbàdàn. Bàbá nù. Àfáwa Sheikh wa Abdulrahman láti ìlú Ọ̀yọ́ Aláàfin làwọn ti wá. Àfáwa Dr. Maruf Owóyẹmí láti ìlú Ìlọrin tí wọ́n fi orílẹ̀-èdè Malaysia ṣe ibùgbé. Bàbá wa fọdá Sheikh Ishaq Láti ìlú Èkó náà, àwọn tí wọ́n ti jáde ní yunifásitì wọn díẹ̀ tipẹ́tipẹ́ ìlú Èkó láwọn ti wá.
Ìlàlà.
Ìlàlà, Ìlàlà Èkó, Ìlàlà mountain. Aha, afáwọn àgbà wọ́n ìsàlẹ̀ àbàtà dòdò dèkúlá ṣáàfì olówó yín àti nínú àwọn ọmọ yín Sheikh Abdullah Qasim láti ìlú Ìbàdàn. Wọ́n wá fi àsìkò yìí, mo fi tún kí àwọn àfáwà tí wọ́n kó àwọn àlejò àlùbáríkà wá, fọdá ṣèyí náà, fọdá tó Sàràjùdín Alásà Ibn Bilal. Ní báyìí, láì ní gbàsìkò àwọn bàbá àwọn àfáwà àgbà méjì, ẹjọ́ gbogbo alẹ́ mo fi hàn kán káforíjì mi máa la ìdúrà kúkú lù la ìdúrà kúkú lù àmọ́ díẹ̀ díẹ̀ náà ni nígbà máìkì padà sọ́dọ̀ bàbá wa fọdá ṣèkì náà Alwalid Isa Akindele Salawudeen, tí wọ́n bá ní kí bàbá wa, wọ́n bá ní sọ̀rọ̀. Lẹ́yìn náà ní wọ́n àdá máìkì padà sọ́dọ̀ bàbá kọ́lẹ̀ lágbóló ajé, kí wọ́n bá ní sọ̀rọ̀ kó tó di padà máìkì padà sọ́dọ̀ bàbá wa Olúwo of Ìwó land. Jazakumullahu khairan.
Bismillah, alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Mo kí àwọn bàbá wa, bàbá wa Olú ilẹ̀ Ìwó, Ọlọ́run kó bá lọ́ra ẹ̀mí yín, ó sì má jẹ́ kí ẹ máa padà sí ibú. Oore tọ́lọ́ ń ṣe fún yín, ó ṣe lẹ́ni rẹ̀, ẹlẹ́sìn olùjọ́sìn fọlọ́run. Ẹ̀tọ́ à ń champion ọkọ̀ sọlọ́run lórí àìtẹ́ wa. Nígbà tá à ń bọ̀ lójú ọ̀nà, mo ní bóyá tó sọ̀tà lónìí torí gbogbo tẹ̀lé mẹ́nu bá. Ọlọ́run ní kí ẹ tẹ́ ọgbà tọ́lọ̀, ẹ sì fi pamọ́. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lẹ́ni tí ó pamọ́ láyé. Bẹ́ẹ̀ ṣe ń gbajúgbajà sí lórí tọ́lọ́run lé ayé, Ọlọ́run jẹ́ gbajúgbajà náà àlùjánnà náà lẹ́ ọ̀làlá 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 bìlà. Ọ̀tá kọ̀ lóòótọ́, gbogbo ọ̀tá yìí wọn ò tó èèrà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tẹ́ gbàgbọ́ tẹ́ dúró tì yóò gbé lékè ọ̀tá àti ntẹ́ àti ntẹ́ mà, Ọlọ́run gbé lékè wọn. Tọ́ iṣẹ́ yẹn ọmọ pọ̀ sí ni o. Iṣẹ́ dáwà ní ògbé adé ọ̀dọ̀ wa ń bì. Iṣẹ́ náà lẹ́yìn náà sì ń bá wa ṣe. Ẹ̀ tún á champion rẹ̀ sì bẹ́ẹ̀ sì ń ṣe tẹ́lẹ̀ lọ. Torí pé kò sẹ́nìkan tí ọ̀dọ́dọ̀ yín táyé bá gbà tẹ̀lé sọ̀tàn Ádámà, sọ̀tàn Ògún, Ṣàngó, Mọ̀rẹ̀mí, gbogbo wọn lẹ́ sọ̀tàn wọn. Ìtàn tó sì lákọọ́lẹ̀ ẹ tó sọ pé ẹ lọ wo gọ́gù ẹ rí tí mo wí bẹ́ẹ̀. Ẹ wà á torí tọ́lọ́n àwọn ọmọ yín náà ti ń sọ lẹ́yìn yín pé gbogbo àwọn tó wà nínú ààyè tẹ́ ẹ wà yìí, àwọn bùkátà sí kí sàmù ọ̀dọ́dọ̀ wọn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ̀yin náà máa kó aṣòdìlẹ̀ kọ̀ọ̀kan ẹ sọ fún dókítà Sàjúdìn wa, mo fẹ́ lọ ọ̀dọ̀ lágbájá ń gbà báyìí, ẹ̀yin èèyàn díẹ̀ kan tẹ̀lé mi ká sì jọ lọ. Pẹ́pẹ́ bẹ́ẹ̀ bá ti ṣáájú tí yín lè kíkẹ́ ẹ̀ka ṣe introduction, ẹ̀fà àwọn ọmọ yín lẹ̀ ká máa bá wọn sọ̀rọ̀. Títóbi yín lẹ̀ òdì ọba aládé tó gbajúgbajà láyé, ọ̀rọ̀ tá bá ń sọ ẹ̀yin náà máa fi yá. Àwọn abùkátà sí yín púpọ̀, Ọlọ́run abùkátà sẹ́yìn rẹ̀ gan ju bẹ́ẹ̀ sí wọn abùkátà sí ayé lọ. Iṣẹ́ Ọlọ́run tọ́lọ́ ní kẹ́kẹ́ ó gbàtẹ́ sí ń sọ̀rọ̀ lé lórí tí ó sì sún yín ṣe, Ọlọ́run ṣe rọrùn fún yín délẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba Ọlọ́run sọ dẹ ní Ọlọ́run bíi tiyín lójú yín látọwọ́ yín lẹ́nu balada gbére lórí ẹ̀. Ọ̀làlá ọ̀là ọ̀là quwwata illa billahi jazakumullahu khairan.
Ọlọ́run bá kọ́ bá ní sọ bàbá wa ọ̀dọ́ Sheikh Isa Akindele Salawudeen, kọ́lọ́run bá kọ́ bá ní sọ wọ́n ní ẹ̀sán ní. Ìwọ̀n bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀ wájú àwọn ọlọ́lá ló wọ̀ ní jásìkò ìjà. Máìkì ọ̀nà sọ̀dọ̀ bàbá wa Colonel Salman Adébáyọ̀ Agbólájé.
Kọ́ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí bàbá wa, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Ọlọ́run kò ní jẹ́ káàrí òsì yín. Ẹ wà nínú ọba tá a máa ń fi yíyàn ṣe yànga níbikíbi tá a bá wà. Ní Ògbùrò, ìkan nínú àwọn ọmọ yín tó jẹ́ ọba Ògbùrò, ẹbí mi ni ọba tó wà lókùrò lónìí, Ògbùrò ti Ìwó ń bí Agbolú Ajé, a máa ń sọ̀rọ̀. Wọ́n á rí i pé wọ́n àti mọ̀ ń pa ìsìláàmù tó bó ṣe tó àti bó ṣe yẹ. Walillahi alhamd, àwa jẹ́ nìkan tó jẹ́ pé Àjíjọ wà papọ̀, ẹbí ni wá. Ṣùgbọ́n àwa ń fi yín yangàn bí kíbi tá a bá dé pẹ̀lú Islam tọ́lọ̀ ní kí ẹ tẹ̀lé. Bilkuliya tí o sì pé bóyá inhiraf wà ń bẹ̀, bóyá ìgbà kan gbọ́ àbẹ́ ìgbà kan gbọ́. And this is my second time of coming here. Oríṣiríṣi nǹkan tí mo gbọ́ lẹ́nu yín ó ṣàǹfààní. À ń bẹ lọ́wọ́n ba tọ́lá rẹ̀ ga jù.
Ẹ pé séwù lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kẹta, wallahu ya'simuka.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad. Mo kí gbogbo àwọn látòrí àwọn bàbá àti pòfẹ́sọ̀, gbogbo àwọn sheikh wa, gbogbo everywhere ni ẹ ti wá, gbogbo ilẹ̀ Yorùbá àti Kwara àti ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀ ni mo rí bí èèyàn ti pọ̀ jù bí gbogbo ala pàtàkì. Ẹ̀yin wà kí yín, mo kí yín pẹ̀lú bí wọ́n ṣe ń kí èèyàn ní Ìwó àti ní gbogbo ibi. Ìyẹn ní pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ṣé rí o a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ fún ìgbà yìí. Tẹ bá ń gbọ́ tí èmi máa ń sọ̀rọ̀, kò sí kí n má sọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ yìí náà ni ó ṣe é túnlé ayé ṣe. Béèyàn bá sì ti sọ, béèyàn bá ti sọ, Ọlọ́run ó pa ó tàn tí yóò tún gbé ẹlòmíì dìde. Ẹni tí ó wà gbé dìde kìí ṣe ẹni tó wá tó yàn. Èèyàn wá, èèyàn, ayé èèyàn bàjẹ́ ni. Ọlọ́run bá ti fẹ́ sọ kò fẹ́ lóyàn kéèyàn fi rẹ̀ lẹ̀. Ṣé rí ẹ̀sìn tá a gbé lọ́wọ́ yìí, ẹ̀sìn tá a bá láyé ni. Òun gan lẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn yìí ibi tó ti bẹ̀rẹ̀ ní mò ń sọ. Ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ o. Ẹ̀sìn tó mọ Ọlọ́run lọ́kan ni o. Gbogbo nǹkan pátá gbòǹgbò ni gbòǹgbò. Áfíríkà ni gbòǹgbò ilé ayé. Nàìjíríà ni gbòǹgbò ilé ayé. Pàápàá ilẹ̀ Yorùbá ni gbòǹgbò. Torí kò sílẹ̀ náà tó ní ọ̀rá tó ilẹ̀ wa. Ilẹ̀ Yorùbá mọ̀ ń sọ o, kìí ṣe ìlú yòókù. Kẹ wá wo gbogbo nǹkan, ibí ni irin wà, lithium tí wọ́n fi ń ṣe bátìrì, ibí ló wà. Ẹ máa farabalẹ̀ kẹ máa gbọ́ nítorí ẹ̀yin ọmọ wa. Lithium tí wọ́n fi ń ṣe bátìrì, ibí ló wà, ṣùgbọ́n àmọ́ bí wọ́n ṣe ń ṣe bátìrì. Wọ́n wá ṣe kó lọ ìlú èbó, wọ́n wá kó padà, wọ́n wá ṣe bátìrì àbí. Bẹ́ẹ̀ náà ni ibí ni irin wà. Àṣe mọ́tò, wọ́n kó lọ ìlú èbó, wọ́n wá ṣe àbí. Ọ̀pọ̀ nǹkan ló wà níbí, epo pupa tẹ́mi ń ṣọṣẹ, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ̀yin professors wa, ẹ̀yin ẹ máa wò. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìmọ̀ Ọlọ́run lọ́kan ó wá láti bí. Ṣùgbọ́n tí wọ́n ń pè ní ibi tí wọ́n ti refine ẹ̀ wá, tí wọ́n ti fún wa ní bá a ṣe ṣe. Lórí kọ̀sẹ́ ẹni gbogbo èèyàn lọ ní ìmọ̀ Ọlọ́run lọ́kan láyé àtijọ́. Ádámù ní ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣùgbọ́n kò kírun. Àbọ̀ kírun tàwa yìí. Tó kírun wákàtí 5. Náfìlà níyàn. Kìí sì ṣe kéwú nílò. Ọlọ́run ló ṣàánú fún kéwú. Gba ọwọ́ ta ni? Òjíṣẹ́ ńlá Muhammad. Torí tó bá jẹ́ pé kéwú ló ń lò, á jẹ́ pé Ísíákà náà tí Ibrahim bí kéwú ló yẹ kó máa sọ. Àbí? Èdè bàbá rẹ̀ kọ́ ló yẹ kó sọ. Tó bá jẹ́ pé kéwú ní Ibrahim lò. Tó bá jẹ́ pé kéwú ní Núhù lò. Kéwú ló yẹ kí gbogbo ṣùgbọ́n Ọlọ́run ló sọlá fún àwọn ọmọ Ismaila. Ànábì jìnnà sí Ismaila púpọ̀. Mọ́ràn rẹ̀ ni. Ibi kéwú ti níyì nu, ibi tọ́lọ́run sì ti sa kéwú lẹ́sà nu.
Gbọ̀wọ́ ẹnìkan tó lọ́wọ́n ọ̀sán láàárọ̀ ẹ̀ fún rí. Ibrahim ọ̀lọ́lá ànábì, ọmọ ọmọ rẹ̀ lọ jẹ́ tòótọ́, ṣùgbọ́n ọmọ ju bàbá lọ. Èmi sì gbọ́dọ̀ ju bàbá tèmi lọ. Ọba ti ju bàbá ẹ̀ lọ, ayé wá. Ayé wá. Èmi ò gbọ́ àgbọ́ Dr. Àgbọ́ Asra ìgbà tá a rí Asra yìí. Ta ló wá ṣé ọmọ ju bàbá lọ? Ó mọ ní àwọn bá kí àmọ́ bàbá wọn, ṣùgbọ́n lénìí bákíbákí tá à ń gbọ́ òun ló àfi tẹ́lòmíì náà tún dìde bẹ́ẹ̀, tẹ́lòmíì ọ̀wá ti dìde bẹ́ẹ̀, ilé wọn parun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n gbé àwọn baba ńlá lẹ́yìn lórí. Bí bàbá bá ti lọ, ó ti kọ̀tàn tiẹ̀. Kíni wọn náà ṣe kọ̀tàn tiẹ̀? Ní tí mo fi ń sọ pé gbòǹgbò Islam ibi náà ló ti bẹ̀rẹ̀. Àwa la kọ́ ní mọ́lọ́run lọ́kan, bàbá tiwa ní Ádámà, nítorí àwa nìkan la lè túmọ̀ orúkọ. Yorùbá nìkan ló lè túmọ̀ ẹ̀. Adáyàn nínú amọ̀ kò túmọ̀ sí Ádámà ní Lárúbáwá. Báwa sì ṣe ń sọ orúkọ nílẹ̀ Yorùbá. Kí ló kọ Yorùbá tiẹ̀? Òkè ní èso kọ Yorùbá. Ló kọ Lárúbáwá ni. Abíọ́lá àbí sínú ọlá. Ẹ wo nǹkan, ẹ wo, ẹ mọ iye nǹkan tá a so pọ̀. Àbí deliver in wealth. Created from mud. Kí ni created ní Yorùbá? Ada. From nínú mud. Yorùbá nìkan ní pé ẹ̀yin nìkan lẹ́ ń pè mud ní àmọ́. Tá a bá sì ń wo Àwáwò, wọn ò máa pè, nítorí wọn ò máa pè ìní a fi ń pè ní Àwáwò. Àwáwù gangan ni. Àwáwù látara Ádámà. Ta ní pé Àwáwù? Ṣé ayọ́jáde nínú nǹkan ṣe bí yàrá ìjùnà mí ní Lárúbáwá? Ó sì wá jẹ́ ó ṣe wá jẹ́ ṣé èèyàn yọ wọ́n yọ nínú Ádámù, ó sì wá jẹ́ Àwáwù. Àwọn àṣírí tó lọ ń fi pamọ́ fún ọjọ́ èní fún Yorùbá, òun ló ń tú jáde láti ìlú. Èèyàn gbà o, kò gbà o, ìwọ wọ́ alternative sí tí mo sọ. Tó o bá lè rí wọ́n alternative tiẹ̀ wá ká wò ó, tó bá lè bá làákàyè tá à ń sọ yìí. So bẹ́ẹ̀ náà ni tá à ń sọ Ànábì Muhammad ló sì sọ fún wa pé Islam ti ń bẹ, ó ní Ádámà Mùsùlùmí ni. Ìyẹn ti mí pé Islam ti ń bẹ kí Ànábì tó dé. Ń tó dé lọ́tọ̀ọ̀dọ̀ tiẹ̀ ní pé oríire tó lọ ń sọ síbẹ̀ ní pé ìmọ̀ tó ṣe fọ́lọ́hun tó lọ fi sọ pé bí wọ́n ṣe máa sìn wákàtí 5, ìwé tẹ́ máa lò tí wọn ò sì ní lè tọwọ́ bọ̀. Ẹ má jẹ́ wọ́n tọwọ́ bọ̀, ẹ má gbà pé ẹ̀dẹ̀ ẹlẹ̀ díẹ̀ ntọ́ wà nú ẹ̀ ó ṣe ó ní ìdí àtúnṣe, irọ́ ni ń pa o. Ẹ má dẹ́ o, kí má ká wọn sọ pé àwọn fẹ́ gba ọtí o. Wọ́n ti lé wọn ò nígbà wọn ò tí ì rí epo Mẹ́kà àti Mẹ̀dínà, nígbà wọn ò tí ì rí epo làwọn ti sọ yí pé àfẹ́ ní agbègbè yìí o, àfẹ́ àfọwọ́ ọtí, àfọwọ́ ṣìnà, àfọwọ́ ẹ̀gbin, àfọwọ́ aṣẹ́wó. Ẹ wo ìlú ta lọ́wọ́ àbí tí ò nílé aṣẹ́wó, ìlú ta lọ́wọ́ àbí tí ò nílé tí a ti ń mutí, síbẹ̀ ń wá mọ́. Cleanliness is next to godliness. Ìyẹn pé ibi tó bá mọ́ ìní Ọlọ́run máa wà ló súnmọ́ Ọlọ́run. Sọ ipò wa ló máa ń lé ayé. Qatar ọ̀mọ́, Dubai ọ̀mọ́, Egypt ọ̀mọ́, Malaysia ọ̀mọ́, Indonesia ọ̀mọ́, ibì kan tó mọ́. Ọlọ́run ló sì ṣe bẹ́ẹ̀. Ah, agbára Ọlọ́run pọ̀. Ẹgbọ́n Ọlọ́run tóbi. Tẹ́rí ìtẹ́ ń pè ní rubber meets the road. Ìyẹn ni pé táyà àti títì kò sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ò lè yà wọ́n. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ Ọlọ́run lọ́kan ní tí a ń pè ní ilẹ̀ Lárúbáwá ní Islam. So ẹ̀yin lẹ́kọ́ ní ìmọ̀ Ọlọ́run lọ́kan yín ní gbòǹgbò. Bá a ṣe rí góòlù bíi tá a mọ bá a ṣe ṣe bá a ṣe design ẹ̀, bí yóò ṣe ṣe bí yóò ṣe ṣe é lò, èèyàn wá ṣe kó lọ sí ẹ̀rẹ́ àwọn àti kó lọ Italy tí ẹ̀ ṣe kó ẹ̀ lè gbọ́ Nigerian gold lára ẹ̀. Kí lẹ́ gbọ́ lára ẹ̀? Italian gold. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn rò pé Islam ìpè tí Lárúbáwá ni. Ọlọ́run fọlá bẹ̀ ni gbòǹgbò rẹ̀ ọ̀dọ̀ wa ni. Àwa ni bẹ́ẹ̀ bá sì dá mọ̀. Ẹ̀yin wá ní ìran yìí lọ́wọ́ fẹ́ jábára mọ́ọ̀rẹ́ jẹ jù. Ìran Yorùbá yìí, ẹ̀yin lẹ fẹ́ jábára mọ́ọ̀rẹ́ jẹ jù. Nítorí mo fi ń pè yín lábára mọ́ọ̀rẹ́ jẹ àtẹ̀ntí ọ̀. Ẹ̀yin tẹ́ wà mí kọ́ oṣù lọ́wọ́ tó wá tó ń bẹ̀rù èèyàn. Yàtọ̀ sí Ọlọ́run ọba ọ̀pàdánù. Ní tí mo fi ń sọ pé wà ní ẹ̀la iṣẹ́ rí egún bí ò ní jẹ́ tiwa mọ́ lára. Torí ègún ní máa ń ràyàn. Ẹ wo ègún Àwáwù, ó sì ran gbogbo mi. Ègún bọ̀rìṣà. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run dá èèyàn, ẹ̀yin ló dá gbẹ̀yìn. Ẹ̀yin ló dá gbẹ̀yìn, ó ti dá gbogbo nǹkan, ẹyẹ jù yín lọ, ẹranko jù yín lọ, gbogbo nǹkan ló dàgbà jù yín lọ. Ẹ̀yin ni ẹ wá dá gbẹ̀yìn. Ìwọ tí wọ́n á dá gbẹ̀yìn o. Sọ̀rọ̀ ẹ pé àwọn tí wọ́n kọ́ dá àwọn ń jẹ́lọ̀sì, àwọn tí wọ́n dá wọn ṣe ju wọn. Tó ẹ pé àwọn gan dúró báyìí pé kí ni Ọlọ́run sì dá ọ níṣe ju wọn. Wọ́n wá rí pé wọ́n ni Ọlọ́run wá ní káwọn wá forí balẹ̀ fún. Gbogbo wọn ni wọ́n forí balẹ̀. Gbogbo tó wá forí balẹ̀ fún lẹ́yìn fẹ́ máa padà lọ máa forí balẹ̀ fún. Tó ti gbé àtijọ́ náà làwa sì ti ń jọba. Mo ti ní bàbá wa, bàbá tiwa ní Ádámọ̀. Yorùbá, Yorùbá, Yorùbá gidi. Ẹni tó bá ti lè túmọ̀ kan ló lọ Ádámọ̀. Tó bá jẹ́ Muhammad náà sọ nísìn, á ti mọ̀ pé kò sẹ́ni tí ó jiyàn. Tí wọ́n bá ní Chinedu ni, ìlú wo ni? Ìgbò nìyẹn. Tí wọ́n bá ní Galadima ni, á ti mọ̀ pé Haúsá ni. Kẹ́nìbọ̀dì má jẹ́ lọ́ọ̀sì Yorùbá ní tí mò ń sọ yìí. Ibi Ọlọ́run dá sínú nígbà tí Ọlọ́run ṣe ìrun sí Mẹ́kà, sáwà jẹ́ lọ́ọ̀sì ara Mẹ́kà. Ní gbogbo èèyàn ní lọ bẹ̀. Ẹ ò jẹ́ ò kí ló dé tó jẹ́ lọ́ọ̀sì ẹ̀? Ẹ wo bí Mẹ́kà ṣe wá ń lógo tí gbogbo ayé gbọ́n pé ẹ wo bí wọ́n ṣe fi ebi panú. Sẹ́yìn lè fi ebi panú rẹ̀. Nígbà wọn ò tí ì rí epo, wọ́n sì láwọn ò fẹ́. Irú owó ọtí àtowó aṣẹ́wó, ilé ọmọ sẹ́ ń bẹ́ ń bí o. Ilé ọmọ sẹ́ wọ́n bẹ ní wò ó, ẹ̀yin tẹ́ jálejò wa, ilé ọmọ sẹ́ ní ilé aṣẹ́wó ọmọ ẹ̀ bì. Àfẹ́ tó bá fẹ́, téèyàn bá súnmọ́ lọ́run tó sì ṣe sọ ìlú di mímọ́. Ọlátọ́lọ́run ó gbé kalẹ̀. Ẹ wò ìlú tí gbà wọn ò tí ì repo, tí wọn ò tí ì ní, wọn ò tí ì rò pé àwọn ò rí epo. Wọ́n wá láwọn dúró tọlọ́run. So ọgbọ́n wo ló ga jù? Ọgbọ́n kéèyàn dúró tọlọ́run ló ga jù. Ẹ kàn ń gbọ́ tí wọ́n pariwo mi, ẹ tí gbọ́ o. Wọ́n pariwo mi báyìí. Torí ẹni tó bá ti gbé Ọlọ́run dání, ìgbẹ̀yìn náà ṣe ẹ̀yìn àfà. Ẹ̀yin tẹ́ kéwú, ẹ kéwú fún nǹkan míì ju kẹ́ ẹ lọ sọ fún. Èmi kọ́ ní ó yẹ kí n kó yín sọ̀dù lọ bá wọn. Ẹ òun kálukú ní ọ lọ bọ́ bàálù ẹ̀yin àfà. Ẹ̀yin náà ṣe bíi Musa, ẹ ṣe bí àwọn ọba, àwọn ẹ̀yin àfà àtijọ́, àwọn wàlí àtijọ́, ẹ̀yin ni ẹ lọ bọ́ bàálù yín. Ìwọ ló ń rólé fọlọ́hun. Àpadà sí búṣe àbọ̀ báyìí.
Tó o bá tiẹ̀ ní làákà ìmọ̀, tó bá yẹ fún àwọn baba ńlá tó lọ ni wọ́n ṣe kí ni, tó bá yẹ fún àwọn baba ńlá tó lọ ni wọ́n ṣe kí ni, ní á confuse ẹ. Ìwọ náà, ìwọ ti dé. Ilẹ̀ Yorùbá yìí ọ̀dà báyìí, ìlú ilẹ̀ Yorùbá ọ̀dà, kò sì sí nǹkan míì tó fà á ju pé ẹ̀yin lọ́lọ́run ó fìyà jẹ jù, nítorí ẹ̀yin lẹ̀ mọ́. We are the originals. Every other person are mutants. Whites, everybody came from us. Africa is the root. Ilẹ̀ Yorùbá is the root. Àwa ní gbogbo nǹkan gbìn, everybody ó wà jẹ́ mbẹ̀. Gbogbo nǹkan, kò tí ì sí nǹkan tó ń fẹ́ láyé tó ò ní rí ilẹ̀ Yorùbá yìí. Kéṣe ilẹ̀ Haúsá mọ́ sọ o. Gbogbo nǹkan míì tí a ń pè níbò míì la lè a lè gbé nínú ilẹ̀ Yorùbá láì ní láì tá a lè ní ká ó kẹ́ ẹ máa kó wá tó bá wù yín. Ṣùgbọ́n tẹ́ ìtọ́ wà nílẹ̀ Yorùbá yìí, ó ti pọ̀ jù. Àwa náà la ní mábù tẹ̀wò yìí. A máa ṣe àfìgbà tá a kó lọ, àkọ́kọ́ lọ ìlú Èkó, wọ́n á ṣẹ̀dá. Bẹ́ẹ̀ náà ni ẹ̀ wọ́n bẹ́ẹ̀ sì kírun. Ìmọ̀ Ọlọ́run lọ́kàn yín sẹ̀ lọ sí Saudi Arabia. Ọwọ́ sẹ̀ ṣe kí ni? Ẹ̀yin gangan lẹ ní ẹ̀sìn àbáláyé nù. Ẹ̀sìn tẹ́ bá ọ̀sán gangan, ìrọ̀lẹ́ gan làwọn abọ̀rìṣà dé. Torí ìjọ wo Ṣàngó, Ṣàngó ìjọ mélòó? Ṣàngó ìjẹrin. Bàbá ńlá bàbá mi kẹta ìgbà Ṣàngó nù. Bẹ́ẹ̀ni, bàbá mi kẹta ìkẹrin. Àwọn Ṣàngó báyẹn ní Ṣàngó àwọn ní gbogbo 13th century láyé Ṣàngó. Tó kí wá ẹ̀ níbo ni yóò ti ju Ọ̀yọ́ ilé ló ti jẹ ní ẹ̀gbẹ́ Jẹ́bà. So ìgbà wo ni Ṣàngó wá dé? Ṣé Ṣàngó wá ní ọ́? Àwọn èèyàn mẹ́wàá mẹ́ ní Ṣàngó eléyìí kọ́ Ṣàngó. Ó kọ gangan ẹ̀tún jẹ́ aṣọ fún yín, kì í ṣe ó kọ Yorùbá. Ó kọ Tápà. Sọ kí ló tó fẹ́? Yá tún sọ kó tún sọ fún mi ibi bóyá Ṣàngó wà ní ó kọ Yorùbá. Ó kọ yẹn kò sí nínú, kò jọ jáde nínú abí sínú ọlá. Adé tó kún ilé. Táǹpẹ̀ ládékúnlé, ọlá mi di méjì tó di ọlá, ọlá di méjì, ọlá mi ti dé tó di ọlá mi dé. Òun ò sí nínú ọlá mú irú dúdú yìí tá a yọ ókò bẹ́ẹ̀. Ẹ tó bá yọ ọba pé Ọládélé nìsín, ọba yọ ókò bẹ́ẹ̀, kí ló pè? Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọn máa ń sọ, tí wọn máa tó àwọn Lárúbá àbí èbó àbáwọn tí wọ́n kọ̀wé èbó tí wọn máa sọ ní ẹ̀pẹ̀ Lámúrúdù. Ọlá mú irú dúdú yìí tó bá ti yọ ókò bẹ́ẹ̀, Lámúrú dúdú yìí. Kò sẹ́ni kì í ṣe pé mi náà mọ ilé tẹ́lẹ̀. Nígbà mo gbà fọlọ́run tí mo lórí ipò yìí, mo ní wọ́n fi ń hàn wá, ní wọ́n sì tún sọ fún wa. Mo sì ń sọ fáwọn èèyàn irú mi wá ní gbogbo ìgbà ìbẹ̀rẹ̀. Ní tí bá sì ń sọ fún yín, ẹ gbà. Ìgbẹ́ lè wà lára mi tẹ́lẹ̀ o, mo lè jẹ́ lẹ́sẹ̀ tẹ́lẹ̀ o, ẹ má wo yún mọ́ o. Ẹ má wo yún mọ́ o. Àtijọ́ mo ti dórí ipò yìí, àwọn ọmọ ìlú yìí mọ̀. Wọn ta one plot. Wọn ọlá wọlé. Wọn ò sì ṣe bí, wọn ò sì gbé ẹjọ́ ẹlẹ́jọ́ kí n gbẹ̀bí fáláàrí, kí n gbáre fẹ́lẹ́bí. Ibi ló ti lè rí òótọ́. Ìdájọ́ àwọn ẹni tí ó bá ti fẹ́ òótọ́ kì í wá bí o. Ẹ bá sì gbọ́ táwọn àgbàlagbà kan tí wọ́n bá fẹ́ fi èrú gba nǹkan lọ́wọ́ àwọn ò lè yànyàn jẹ, torí wọ́n jábọ̀ fún yàn kan, wọ́n lọ jábọ̀ fún lọ́wọ́ ọba. Ọba àwọn ọba ní àgbè èmi gángan kí n gbọ́dọ̀ sọ pé ẹni báyìí lọ́jọ́ ń ṣe ẹni wọn ò ní síbẹ̀ ìjọ náà. Wọ́n gbọ́dọ̀ sọ pé ẹni báyìí lọ́jọ́ ń tó. Ẹ mọ̀ pé ẹ̀sìn yìí tí mo fẹ́ kàn sọ fún yín ni pé ẹ̀sìn yìí gangan lẹ̀sìn tá a bá láyé. Ògún yẹn ọmọ Èkìtì lòun òun ṣẹ̀dé ni. Àbí ṣé Ọya tó wá ṣẹ̀dé Ọya, ṣé òrìṣà ṣe ló náà? Ṣé mi àtẹ̀yà ṣé mi ń ṣẹ̀gbẹ́ rẹ̀? Obìnrin àbí obìnrin kọ́ ni? Òrìṣà sí ni. Ẹ máa wo ẹ̀yin àáfàá ṣẹ́rí Àáfàá, àwọn mùsùlùmí àti àwọn Christian, káwọn ọba tí wọ́n bá tiẹ̀ ń gbọ́ kí wọ́n gbọ́ ilé. Bó bá jẹ́ pé làákàyè ni àbí làákàyè kọ́. Ẹ pé ọba ní àwọn àáfàá ń pe ọba ní àti mùsùlùmí àti Christian, wọ́n ń pọba ní àrùn pé ẹ̀yin ni ilẹ̀ ń rólé fọ́lọ́hun. Àwọn kinní tó ń pè wọ́n ní àwọn Christian náà ní kábíyèsí pé àwọn tó ń ṣojú Ọlọ́run. Àwọn abọ̀rìṣà ń pè yín ní igbákejì òrìṣà. Àwọn ọ̀gbà yìí ń pé ẹ̀ ń rólé fọ́lọ́hun. Ta ni ń ba àṣà jẹ́ jù? Ṣé Christian, ṣé mùsùlùmí ni? Ṣé Kristẹni ni? Àbá ta la láàrin sí ta ní ń dádé káàkiri? Ẹ mọ̀ gbọ́ ẹni tí ọ̀jọba ìlú, ọba olóòṣà, ọba ògbóni, ọba àwísẹ́, ọba olórìṣà of Ọ̀yọ́ State, ọba olórìṣà of Saki State, ọba òrìṣà of kìnìkan. Àwọn ni wọ́n ba ipò ọba jẹ́. Àwọn ni wọ́n máa dádé káàkiri. Ṣé ó yẹ kẹ́lẹ́ ẹni tí ọba jọba ìlú tó yẹ ọ́ dádé? Ẹ̀yin lẹ ń pe ọba ní igbákejì òòṣà ní ẹni àwọn èèyàn tí wọ́n ṣe nǹkan kan tó wà special. Àwọn èèyàn tó jẹ́ sọ́jẹ̀tì aráàlú náà ni o. Sọ́jẹ̀tì mi ni o. Ẹ wá ní ohun ìgbà tó oríṣà wọn dá, oríṣà wọn dá, ẹni a fi ń pè wọ́n lóríṣà. A jẹ́ pé èèyàn ní òrìṣà. Ẹ wá ń pe ọba ní igbákejì òrìṣà. Nígbà wá tí yàtọ̀ bá sọ pé wọ́n pè lóríṣà, wọ́n tún ní à ẹni táwọn ń sọ Ọlọ́run làwọn ń sọ. Kò sí igbákejì Ọlọ́run, kò sí. Ọlọ́run ò ní igbákejì. Ọlọ́run èyí sì ṣe òrìṣà àti tilẹ̀ ní o, àti tìsàlẹ̀ àti tòkè. Ọlọ́run ò sí. Orí ṣáá, God's chosen. Ọlọ́run lórí tí máa ń ṣàyàn dá. Níbo wá ní ọba ó tún, ẹ wá ní ọba ní gbákejì, èmi wá jẹ́ gbákejì Mọ́remí, gbákejì àwọn èèyàn. Èèyàn tó wà níbà yìí náà mọ igbákejì ẹ̀mọ jẹun. Só ó só pààyàn ọba lé tẹ bá tiẹ̀ ń gbọ́ mi, iṣẹ́ yìí gan ṣe tí.
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tó yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ rí i pé nǹkan kì í síbẹ̀ yẹn. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí ọba Olúwo sọ. Nǹkan kan ni ò tiẹ̀ wá yé mi. Ṣé kò sí àwọn àgbààgbà tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n lè dìde lórí ọ̀rọ̀ Olúwo yìí? Ní kátẹ́gbà pé gọ́vnà tó wà bí ọmọ Ìgbò ni tí ò rí nǹkan kan ṣe, tó mọ̀ọ́mọ̀ fi lẹ̀ pé kó máa dà wá láàmú, kọ́bọ Olúwo máa dà wá láàmú nílẹ̀ Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní sọ̀rọ̀ jù. Ẹ̀yin náà nǹkan tẹ́ bá rí lórí fídíò tí mo tún ṣe play, ó ṣe fídíò iṣẹ́ ìjáde ni o, lórí fídíò tí mo fi wọ̀nyí yìí, màá fẹ́ kẹ́ ẹ sọ lé. Ẹ ṣé, mo dúpẹ́. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rí tẹ́ máa rí fídíò mi yìí, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi tẹ subscribe button kẹ́ lè máa rí ètò wa wò ní gbogbo ìgbà. Ẹ ṣé, mo dúpẹ́.